Nítorí Ọlọ́run. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá nítorí Ọlọ́run. Ẹ ò ní fọ́ lójú o lọ́la sàtìrà mọ́. Ọlọ́run bá bùn kó bùn wá nítorí Ọlọ́run. Ẹsẹ̀ ẹ̀ ní fọ́ lójú o.
Àmín o.
Ẹsẹ̀ ẹ̀ ní fọ́ lójú, ẹ̀ ní tọrọ owó jẹun o. Jẹun. Ẹ̀ ní fọ́ lójú o. Ojú yóò ní rẹlẹ́dẹ̀ yìí o. Ẹ̀gbọ́n, ó mọ̀ fún òun fún wa, ó fi pa gbogbo ara kó tó fi síbẹ̀. Ẹ̀yin ni ẹmu èmi yín ṣe mú rẹ̀. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá nítorí Ọlọ́run. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá nítorí Ọlọ́run. Gbogbo ẹ̀ náà sí adábà. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá nítorí Ọlọ́run. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá nítorí Ọlọ́run. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá nítorí Ọlọ́run. Ẹ ò ní fọ́ lójú o lọ́la sátìrà mọ́ ni.
Torí Ọlọ́run.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá nítorí Ọlọ́run. Ojú yóò ní fọ́ o.
Àmín o.
Ẹ ní tọrọ bárà jẹun o.
Àmín, àmín.
Ẹ ní fọ́ lójú o.
Àmín.
Nítorí Ọlọ́run. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá nítorí
Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ fi ẹ dá padà ni.
Owó bàbá Ìjẹ̀bú Owó bàbá Ìjẹ̀bú.
Ẹ dá padà. Bàbá owó afọ́jú lélẹ̀, ẹ dá padà ni.
Tá a fọ́ lójú.
Ẹ̀gbọ́n mi ló fọ́ lójú.
Àbúrò mi, ó rí kan tí bàbá yìí ṣe ni.
Bójú tẹ̀yìn náà ti fọ́.
Wọ́n jẹ́ kí n sọ̀rọ̀. Ah, bàbá yìí fi ₦100 sínú bí wọ́n dẹ̀ mú 500 naira.
Ẹ mo rí wọn, jẹ́ mi ò yanjú ẹ̀.
Ikú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀kù. Ṣé ọ̀fọ̀ lójú? Ta ló díjú sí? Ta ló díjú sí? Sórí náà rí mi. Mo fi múrí márùn sí, mo mú bẹ́tà láìfù padà. Ṣé ìní gbà sẹ́yìn?
500 lẹ́mú tó bá tójú ẹ̀gbọ́n mi bá fọ́ sójú èmi fọ́ ni.
Òbí àbúrò mi, ojú mi ò àní mo rí, àní mo rí, mo rí fún ara mi. ₦100 lẹ́ fi sí.
Ẹ̀gbọ́n rí òkulẹ̀ fọ́ lójú.
Ojú inú lójú.
Ìwọ kàn lájúlé òfin rí na. Bí ẹ wọ́n á sọ fún yín, ọ̀rẹ́ mi, òwe ìdówó lọ́rùn o. Ètò kálukú ọ̀jẹ̀ ìlàjọ wa káàkiri o. So tí situation tá a wà yìí, situation tá a wà yìí, á pè àwa ṣàkíyèsí ni. Tó ti yọ, èmi mọ̀ pé ẹ̀fọ́ lójú. Nítorí ìjẹkújẹ tó ń bá káàkiri wo òfin lọ léèwé.
Ọ̀nà àtijẹ àti mu ló yóò Àmín.
Ẹ ọlọ́wà ní jó dímọ́ wa. Tábà tí wàá fi ó dí ẹnìkan gbàfẹ́ nìkan ni.
Ẹ gbà fáwọ̀, ẹ dáwọ́ wa padà.
Kí ló wí?
Ẹ gbà fún wa.
Ẹ mọ iye ẹ̀yin tí ń pa lónìí ni. Èmi rìn káàkiri àdúgbò ni. Sórí owó tó ń wò yìí, lóòótọ́ mo mú ní márùn-ún mo fi lẹ̀. Mo mú àpò 2.5 padà tó ti yọ. Tẹ́ bá wá fẹ́ kí gbogbo ayé ọmọ ń tà sí ti lè fi jóná tó ti yẹ yín. Ìtìpìlẹ̀ ń bẹ́ẹ̀ ní òkè sí àtọ̀ sí àná.
Ẹ ní kíni lọ́wọ́ táwa ti ń rìn kiri inú òrùn ká tó rélé ìgbà sí àtúnṣe àkọ́.
Èmi gan rìn káàkiri ní òrùn Ọlọ́run ìgbòǹgbò lára tí ẹ̀rí ètí mo mú yìí tẹ́ bá ń gbọ́ àjẹmọ́nú. Ẹni wo mọ̀jà tán lábọ́.
Orí Ọlọ́run, orí Ọlọ́run, orí Ọlọ́run.
Ibi awilade tó ti Ọlọ́run ní Bayọ̀ yín jẹ́ nígbà táṣìírí títú sèmi sọ́wọ́ ẹ̀yẹ kan accept tèmi tó ti yé yín. Ìtẹ́ ẹ̀jẹ̀ là ń wá, ìtẹ́ mi náà jẹ́ ni mò ń wá káàkiri tó ti yé yín, ẹ̀jẹ̀ àpéwọ̀.
Owó èèwọ̀ kẹ́ ẹ pínwó èèwọ̀. Ṣé o wàhálà táwa ń ṣe láti aago 7 àárọ̀ títí tóòrùn fi jáde báyìí nínú òòrùn burúkú yìí? Ṣé téèyàn ò bá ṣépè gan, ṣẹ̀ṣẹ̀ dẹ́yàn kò ní gbé yín ṣépè?
Kí ló wá fẹ́ ká ṣe lórí ọ̀rọ̀ tá a
Kẹ́ ẹ gbówó wa fún wa ká máa lọ ni.
Owó wo lọ́wọ́ yìí? Mo lọ́wọ́ wo lọ́wọ́ yìí? Owó orí ìrìn tọ́lọ́kọ́bọ̀ ní dirú ní dìgbà ebi tẹ́ ìsàjọ náà lálẹ́ á pín. Ìwọ kan sọ fún mi pọ̀ fọ́ lójú pé ẹ̀gbọ́n ẹ̀ fọ́ lójú.
Ojú kò fọ́ lójú inú ó fọ́ lójú ìta lásán ni.
Ojú ìta náà ni ọ̀wá fi mọ̀ràn wò. Ojú inú ti tán, ojú inú tọ́ fọ́hún tí ojú inú ọ̀bá ti rí nàmọ́ èèyàn lè rí nǹkan kan mọ́. Fẹ́ẹ̀kì lélẹ̀ èyí ṣàfọ́jú. Ẹ̀jẹ̀ àpéwò sẹ́rí ọ̀rọ̀ yóò fàjà àjọ náà sí náà.
Ẹ wò bàbá, ẹ gbówó wa fún wa. A ti ṣe wàhálà, a ti ṣe wàhálà látàárọ̀. Ẹ gbówó wa fún wa ká máa lọ.
Káwa kàn máa lọ lé.
Ṣé wọ́n sọ fún mi pé ìwọ fọ́ lójú? Ìwọ kan sọ fún mi, ṣé torí epo ojú ẹ jìn inú ilẹ̀ fọ́ lójú?
Àṣé dandan ni kí wọ́n fọ́ lójú ní iṣẹ́ kankan lèyìn ó ṣe là ni.
Iṣẹ́ tẹ̀ ń ṣe láì èmi náà sọ̀pọ̀tì yín ni tó ti yé yín alárìnká lè tó ti yé yín. Mo pàdé yín lórí ìrìn mi ẹ̀mẹ́jì tá a bá pẹ́ lórí yín èsì kì í sí ọ̀bá yẹn bẹ́ẹ̀ tó ti yé yín.
Ẹ̀gbọ́n mi máa gọ̀ ọ́.
Iṣẹ́ ló ṣe bọ̀bọ̀, Iṣẹ́ ló ṣe tó dijú látàárọ̀ tó lajú. Béèyàn bá lajú lẹ̀kan tí pàǹtí bá gbọ̀n sí lójú kò ní fẹ́ ṣẹ́jú. Gbà àpò 2.5 rẹ̀ yìí kò nú owó nù. Èyí tó tóbi jù ní owó tó ẹ pa nù. Èyí ta gan. Ọmọ mi ò ní ṣí
Bàbá ẹgbẹ́ ò mọ iye ọmọ tó bí.
Kò ní mí nì.
Ṣé ẹ ní fàbúrò mi ni?
Yọkàn ẹ̀yìn bá sì mọ pẹ̀ mí. Èmi yé jẹ́ ju olóhùn lọ bẹ́ẹ̀ ṣe ń wò mí. Wọ́n mọ ọmọ fà lọ tí ò mọ́ lọ́wọ́. Ọmọ mi ìwọ gba 70 naira.
Owó kìíní tá lówó sweet àtowó ṣingọ́ọ̀mù.
Ètò ẹ̀rọ kò gbádùn. Wo bọ́bọ̀ ṣe bóbò kọ́ ọ lọ́ọ́ fi rà tó ti yọ̀kẹ́ ìwọ̀n jù báyìí lọ kọ́kọ́ gbà náà àpín yọ̀ọ̀kàrí ẹ bá ń gbọ́ èrè yọ̀ọ̀kàrí.
Ẹ̀gbọ́n mi ṣe mọ̀ pé ilẹ̀ gọ̀.
Bá mi ẹ jẹ́ kí tiyan jẹ́ 520.
₦20 lélẹ̀, ₦20 lélẹ̀.
Ẹ gbà á yóò tó kàn yín owó ìtàn náà òkè. Ṣé ẹ rí owó tí mo kó lọ́yìí? Àwọn méjì wọn fún yín, mo sùn wọ́n. Nígbà ń kó fún yín, ó ti bà mí, ó ti bà mí yá, ó ti bà gbogbo ara tó ti yé yín. Orí yín ọ̀ràn èpè. Owó tẹ̀ ń wí, èpè ń bẹ́ lára rẹ̀ tì. Àgbàlagbà nígbà tó erí yín fọn. Èmi mo lè rẹrù yín, mọ̀ràn ẹlẹ́rù ni o. Kọ́lọ́ ọmọjọ́rú ọ̀wé mi náà, ẹ yé nǹkó mẹ́ta ìsapò.
Ẹ tún kó àpò.
Ọlọ́run ní jójú tó rí ọfọ̀, àpótí sì ń lọ náà ò ní fàyà. Ìwé àní ìṣèjẹ́nu ṣe wá rí Ọlọ́run ti dà wá pọ̀ nù. Oníbàárà lẹ́yìn, iṣẹ́ ara lèmi. Tó ti yín, ọ̀tọ̀ ló ń bára, ọ̀tọ̀ ní iṣẹ́ ara. Tó ti ẹgbà kẹyìn, kọ́mọ́ ti pé ní tó máa gbé kẹyìn lọlé. Gba ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ wá láti ilé. Ẹ̀yìn, ṣe rí lọ́wọ́ tá a dé yìí? Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí? Mo ti ń sọ yín tipẹ́. Bíbí egun létẹ́ ti kọ́kọ́ mọ̀ ọ́ dúró. Mo lọ lẹ̀, tẹ́ bá ń gbọ́ mo lẹ̀. Mo ti rí gbogbo tẹ́ fẹ́ dánwò tó ti yé yín. Ṣe wá rí ibi tá a bá dé yìí? Bísínẹ́sì ni. Gbogbo bí ẹ bá ti ń dúró sí, Ọlọ́run ní jẹ́mi náà kí n rìnrìn àrè yín mọ̀ sọ yín. Tó ti yé yín. Ẹ má pè mí tó bá ti pọ̀ tán mi ò tó ṣẹ́jú sí mi sọ̀mọ́. Ìwọ ló rí gbogbo rẹ̀. Kò síbi tẹ́ ẹ lè escape sí o. Èmi ni champion gbogbo àdúgbò tẹ́ ẹ wò. Èmi gan rìn káàkiri tí mi tí wọ́n jẹ. Ṣe gbọ́? Ojú ò ní tì mí. Ẹ máa mú mára. Ẹ máa mú mára. Ilé ọmọ mi. Ó ti ń pa tipẹ́, níbo ẹ̀ ń pa á sí. Ṣe rí gbogbo oníbàárà tí ń bá ń dówó jẹ, gbogbo oníbàárà tí bá ń pawó tí bá ń dá jẹ, ojú wọn máa ń jìn náà dọ́jú alẹ́ ni.
Torí ẹ̀ lẹ fi fún èmi ní múrí 5 àti
Ẹ̀bẹ́gbọ́n rẹ ti gbà ń tọ́dọ̀ ẹjọ́ dà pọ̀.
Gbà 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 sí.
Sójú ẹsẹ̀ lẹ́mọ̀ pé ẹbí ilé lẹ́jọ́ ń lọ. Àbẹ́ẹ̀ níbi ẹ̀ ń gbé ni.
Ẹ wò bàbá, ẹ má yẹ kí n parọ́ fún yín. Bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ̀, a níbi kankan tá à ń gbé.
Irọ́ o.
Ibi tí a bá sùn sí, ibẹ̀ la máa ti ń jí. Tá máa ti gbégbá. Òun ló sún wa débi tẹ́ ti rí wa lẹ́ẹ̀kan yẹn. Ibi tẹ́ ti bá wa yẹn, church ta tiẹ̀ ta sùn lálẹ́ àná, bá tún ṣe jí, ká tún gbégbá business wa la ṣe máa ń gbé.
Wọ́n la fẹ́ bọ́ lọ́n fà.
Kò sí o, kò sí o, kò sí o, kò sí o. Bí èèyàn bá ti fabẹ́ jóná, èèyàn gba kámú ni.
Fabẹ́ jóná.
Tó ti èèyàn sọ pé mọ̀mọ́ yín ò bímọ o. Bí èèyàn bá fabẹ́ jóná, èèyàn gba kámú ni. Sòtì tẹ́ wá rí èmi tẹ́ ń wò yìí, Ọlọ́run ló jọ gbé àpàdé. Èmi nírànlọ́wọ́ tí wọ́n ṣe fún yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ti rìn mí lọ́wọ́ báyìí torí oníbàárà lẹ́yìn, ń ṣe àrà lèmi, àjọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ọ̀rà àti rà náà lájọ ń gbé káàkiri. Èmi nílé, èmi kí bọ́ kọ́ wájú ẹ̀tì èèyàn àtọ́ lọ́hùn. Ogún àbúrò mi mọ̀ jẹ, ó fi kú sàgbà mi ni.
Ee, Ọlọ́run fọ̀run kẹwọn.
Tó ti yé yín, wọ́n wá ní kí n mójútó lé. Tó ti yé yín, èmi ní yàrá kan tó fi káǹsì tẹ́ mọ̀ gbé.
Ẹ fún wa bẹ́ẹ̀ máa gbowó lọ.
Èyí ní gbowó lọ yín. Ẹ mọ̀ pé bísíǹsì ti dénú. Èyí tí lè gbowó ilé. Aláṣẹ sọ pé èyí tí wọ́n gbọ́ tòjú eléyìí lọ. Ẹ mọ̀ pé oko kúnlé ọ̀ ní ikú ọmọ lọ. Tó ti yé yín. Bí bá gbà yín lé nìṣẹ́ mọ̀ pé tó sọ́pọ̀tì èmi.
Ẹ dúró ná, pé ká wá máa gbé ilé yín.
Ilé ọ̀dọ̀ mi ni kẹ́ ẹ máa gbé.
Táàsì ní sanwó ilé.
Èmi tí ń bá ìgbà lọ́wọ́ yìí, èmi lẹ́dí Àjàní àtòrí bọ́jẹ́ ń jẹ tí ń bá gbowó ilé lọ́wọ́ yín. Ṣùgbọ́n kọ̀ǹdíṣọ̀n láàmú fira wa ṣiṣẹ́ gbọ́.
Lọ́nà kọ̀ǹdíṣọ̀n.
Ẹ má jẹ́ àjẹ́ aṣọ ń bì níjọ́ tẹ́ ẹ bá kó dé, á mọ̀ pín ẹ̀ ń sọ. Orin rẹ tó mọ ẹ̀yà kọ́ kémi ọ̀tẹ̀ lé yìí bàbá rẹ lọ́wọ́.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá ń torí Ọlọ́run.
Ẹ má jà.
Ẹni Ọlọ́run bá bùn
Máa gbẹ́sẹ̀ sọ gbọ́ bọ́ bá ti ń gbẹ́sẹ̀ straight wọ́n ti fura sí yín.
Ẹ ò ní fọ́ lójú Sí ya.
Torí Ọlọ́run.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá torí Ọlọ́run.
Kó bùn wá kó bùn wọn Ọlọ́run, ẹni Ọlọ́run bá bùn kó bùn wọn torí Ọlọ́run.